Hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá
We exalt God for the grace He has given us
láti wà láyé títí di àkókò yìí.
to be alive at this extent.
Ọlọ́run tí ò jẹ́ kí ibùsùn wa ti dibojì wa.
God who has not converted our bed to a graveyard.
A gbé ara wa ó ṣe é gbé láàárọ̀ yìí.
Our bodies are working.
Dáfídì wípé èmi sùn, èmi sì jí, torí Olúwa wà pẹ̀lú mi.
David said that I slept and I woke up, for the Lord is with me.
A yìn ọ́ torí pé o wà pẹ̀lú wa.
We exalt you because you are with us.
Láàárọ̀ yìí, Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa.
This morning, Lord, accept our praise.
Ṣàmì dáadáa, Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Fún àlàáfíà tẹ fún ẹnìkọ̀ọ̀kan
For the sound that you gave everyone
tí wọ́n wà lábẹ́ ìsìn tí wọ́n ń gbóhùn mi.
that is under this way service hearing my voice.
Ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Son of God, accept our thanks.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Bí ọ̀rọ̀ rẹ yóò ṣe máa jáde láàárọ̀ yìí,
As your word is coming forth this morning, let it do power.
jẹ́ kó ṣiṣẹ́ agbára. Bí a ó ti máa gbóhùn sókè nínú àdúrà, àdúrà wa kó mú èsì ayọ̀ wá.
As we go to pray, may our prayer hit good results.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ju ọwọ́ sí Ọlọ́run, ẹ wá orin tó bá dára
Pick a song in your heart.
kẹ́ ẹ máa kọ fún Ọlọ́run.
Use it to appreciate God.
Ẹ wá orin tó bá dára.
Pick that glorious song in your heart.
Ẹ wá orin tó bá dára.
Pick a good song.
Ẹ kọ fún Ọlọ́run.
Sing it to God.
Ẹ kọrin sí i.
Sing to God.
Orin dúndùn ni kó kọ sí Ọlọ́run.
Sing a good melody to God.
Láti fi dúpẹ́ ìwà láàyè ìwà láàyè rẹ.
To appreciate Him for you being alive.
Ẹ kọrin sí i.
Sing to Him.
Ẹ fi orin dúpẹ́.
Appreciate Him.
Jẹ́ kí Olúwa dá ohùn rẹ mọ̀.
Let God hear your voice.
Jẹ́ kó dá ohùn rẹ mọ̀.
Let it hear your voice.
Tó bá gba kó o jó, kó o jó sí Ọlọ́run yìí.
If it's worthy of dancing, dance to Him.
Wá orin tó bá dáa.
Pick a good song.
Máa kọ lẹ́nu rẹ sí ọba àwọn ọba.
Sing to Him.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Ní orúkọ Jésù Kristi ní àjọsìn.
Jesus' name we worship.
Jẹ́ kí ọwọ́ yẹn ga ju orí rẹ lọ.
Your head above your head.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Tó lọ́pẹ́.
Mo dá ọpẹ́ padà
Sọ́dọ̀ ẹni Máa ju ọwọ́ yẹn sí bàbá dáadáa yẹn.
tó Mo dá ọpẹ́ padà
Sọ́dọ̀ ẹni
tó lọ́pẹ́.
Èmi dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó. Ó yá, dá padà lóhùn òkè.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Ayérayé ò ṣe. Tó lọ́pẹ́.
Mo dá ọpẹ́ padà
Sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Ó ṣe.
Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe.
Ayérayé ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́.
Ìwọ ló kó mi yọ.
Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba.
Àtẹ́wọ́ méjì méjì pẹ̀lú ijó rẹ.
Your two hands with your dancing step.
Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe.
Bàbá ẹ ṣé.
Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́.
Mo dúpẹ́.
Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi Tèṣù fẹ́ gbàjọba.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ Jésù olóore. Mo dúpẹ́ pé mo rí àánú gbà torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Ayérayé o ṣé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Èmi dúpẹ́ mo ti rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ dúpẹ́.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Jésù fẹ́ mi o.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Ah.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Ah.
Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Tó bá fẹ́ràn ẹ, mo fẹ́ kó kọjú sí ẹnìkan kẹjọ máa wí pé Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Lórí ayé mi mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Lórí ẹbí mi mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Alápá ńlá tó solé ayé ró. Ẹ̀rù jẹjẹ létí òkun pupa. Ọlọ́run tó ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù. Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo
Lórí ọkùnrin a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo
Lórí obìnrin a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo
Lórí ọmọdé a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo
Lórí àgbà a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo
Bàbá mo yìn ọ́ lógo.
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 Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Òyà tún lọ bá ẹlòmíì, wàá máa sọ fún pé ah, ògo ògo f'Olúwa ọba tó ń ṣohun gbogbo.
Ògo ògo f'Olúwa ọba tó ṣe gbogbo.
Ọwọ́ ẹ̀dá bóyá ògo ògo f'Ọlọ́run ọba tó ń ṣohun gbogbo.
Ògo ògo f'Olúwa ọba tó ṣe gbogbo.
Ah, ògo ògo f'Olúwa ọba tó ń ṣohun gbogbo.
Ògo ògo f'Olúwa ọba tó ṣe gbogbo.
Ògo ògo f'Olúwa ọba tó ń ṣohun gbogbo.
Ògo ògo f'Olúwa ọba tó ṣe gbogbo.
Ògo ògo f'Olúwa ọba tó ń ṣohun gbogbo. Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Tí a gbàdúrà méjì t'Olúwa ní ká gbà yìí.
Let's pray two prayer the Lord has instructed us to pray.
Láàárọ̀ yìí lolúwa fún mi ní àdúrà yẹn kí gbogbo wa ó gbà á.
The Lord gave us me that prayer to pray.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ tó wà nínú ọdún yìí.
Incident that will put one into bitterness in this year.
Ọlọ́run má jẹ́ ó yálé mi.
Lord, don't let it come to my home.
Àdúrà. Rabo sekete. Yes. Bí mo ti gbóhùn Olúwa láàárọ̀ yìí nìyẹn.
If I heard the voice of the Lord,
Gbàdúrà. Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́
incident that destroy one joy in this year.
tó wà nínú ọdún yìí. Ọlọ́run má jẹ́ ó yálé mi.
Lord, don't let it come to my home.
Ọkùnrin yóò gbàdúrà.
That man you are not praying.
Ẹ sọ̀rọ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ tó wà nínú ọdún twenty twenty.
Incident that spoils one joy in 2020.
Olúwa má jẹ́ ó yálé mi.
Lord, don't let it come to my home.
Má jẹ́ ó yálé mi.
It must not come to my home.
Má jẹ́ ó yálé mi. Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus alone.
Ẹgbẹ́ arábìnrin mi ni mo wà nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ Olúwa yìí.
I was beside my wife when I heard this voice.
In fact, I was driving to the church láàárọ̀ yìí ni mo gbọ́, mo ní arábìnrin bá mi tẹ kíní sórí fóònù ẹ̀.
But láti wá sí church láàárọ̀ yìí. I said, note this thing down for me on my phone.
Bí Olúwa ti ní àgbàdua yẹn nìyẹn.
This is how the Spirit of God said we should pray.
Ẹ fi ìkanra gbà á.
With seriousness.
Olúwa ní ọdún 2020 yìí, àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́.
Year 2020. Incident that will spoil one joy.
Mi ò já wa láyà o, ìṣẹ̀lẹ̀ yẹn pọ̀ lọ́dún yìí gan o.
There are a lot of incidents this year.
Ṣùgbọ́n láàárọ̀ yìí, àwa wá a fẹ́ fi àdúrà rẹ̀ dànù.
But this morning we will cancel the prayers.
Sọ pé bàbá mi o.
My Father,
Lọ́dún yìí,
this year,
àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́
incident that destroy one joy
tó wà nínú ọdún yìí,
that is in this year.
Olúwa má jẹ́ ó yálé mi.
Oh, don't let it come to my home.
Ẹ sọ ní àdúrà orúkọ Jésù.
Prayers. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́.
Strange incident.
Ọlọ́run má jẹ́ ó yálé mi.
Don't let it come to my home.
Má jẹ́ ó ya ọ̀dọ̀ àwọn ọmọ mi.
Don't let it come to my children.
Má jẹ́ ó ya iṣẹ́ ìránṣẹ́ mi.
Don't let it come to my ministry.
Má jẹ́ ó ya iṣẹ́ ọwọ́ mi.
Don't let it come to my works.
Ẹ gbàdúrà dáadáa.
Pray very well.
Gbà dáadáa.
Pray very well.
Yàgò sékété kò sàkàdà.
Yes.
Oh my God. Obìnrin sọ̀rọ̀.
This woman pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ wá owó aládùúgbò àkọ́kọ́ ẹ̀ dì mú.
Hold a prayerful neighbor.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń bani láyọ̀ jẹ́, ikú ọmọ.
Incident that destroy one joy, death of one children.
Kọ́ dáyàn dúró níbi iṣẹ́.
For one to be sacked at place of work.
Kọ́ diagnose èèyàn pé ó ní cancer.
For you to be diagnosed, you have a particular ailment.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń gba omijé lójú èèyàn.
Incident that cause tears.
Ẹ fi ìtara gbàdúrà.
Pray with seriousness.
Sọ pé ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my neighbor.
Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́
Incident that destroy one joy
èyí tó pọ̀ sínú ọdún yìí
that is in this year will not come to your home.
kò ní ya ilé rẹ̀. Ẹ sọ ní àdúrà orúkọ Jésù.
Yes. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my neighbor, I'm holding.
Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ èyí tó wà nínú ọdún yìí kò ní yalé rẹ̀.
Strange incident that destroy one joy that is in this year will not Will not come your home.
Kò ní yalé rẹ̀. Kò ní yalé rẹ̀. Kò ní yalé rẹ̀.
Will not come your home. Will not come your home.
Kò ní yalé rẹ̀.
Will not come your home.
Kò ní yalé rẹ̀.
Will not come your home.
Àdúrà.
Hear prayers.
Àmín kan, fáyà kan, Jésù Kristi Olúwa wa.
Amen. Fire.
Mú ẹnì kejì.
Hold the next person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́
Incident that destroy one joy this year, it will not know your home.
lọ́dún yìí kò ní mọ̀nà ilé rẹ̀. Óyá óyá óyá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ kò ní yálé rẹ, kò ní mọ̀nà ilé rẹ.
Incident that destroys one joy will not know your home, will not know your home.
Kò ní yálé rẹ, kò ní mọ̀nà ilé rẹ.
It will not know your home, will not know your doorpost.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, pray, pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Ó wà ní di èèyàn mú.
You will not hold anybody now.
Ìmísí tí mo gbà ń sìn ni pé wàá dárúkọ àdírẹ́sì ilé rẹ.
What I receive now is that you name your home address.
Ìwọ nọ́mbà 30 Alágbígbá Street.
You 30 Alagbigba Street, Agege.
Agége. Wàá fi agbègbè tó bá wà sí o.
You mention your location.
Street tí wọ́n dárúkọ yẹn ó pọ̀ káàkiri ayé.
That street you mention is all over.
Tó bá jẹ́ Mẹ́ran ló wà, wàá dárúkọ ìyànà Mẹ́ran.
If it is Mẹ́ran, you mention this particular place.
Tó bá jẹ́ Ọmọlọ́gẹ̀dẹ̀ ni, wàá mention Ọmọlọ́gẹ̀dẹ̀.
If it is Omologede, you mention.
Ẹ má fi àdúrà ìṣeré o.
Don't joke with this prayer.
Ìwọ nọ́mbà 30 Alágbígbá Street. Agége.
You, my house street.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ kò ní wọnú rẹ wá.
Incident that destroy one joy. It will not come to you.
Ó yá àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ìwọ nọ́mbà 30 Alágbígbá Street.
Aha.
Agége.
Yes.
Ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ kò ní wọnú rẹ wá o.
Incident that destroys one It will not come.
Kò ní wọnú rẹ wá o.
It will not come to you.
Kò ní wọnú rẹ wá o.
It will not come to you.
Kò ní wọnú rẹ wá o.
It will not come to you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ nawọ́ ọ̀tún síwájú, àmín méje ló máa ṣe.
Seven amen to this.
Mo pàṣẹ.
I declare.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ ní ọdún twenty twenty.
As you embark in your journey 2020,
Bí àmín rẹ bá pé méje.
if your amen can be seven,
Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́ kò ní wọlé rẹ wá.
incident that puts one to bitterness come to your home.
Àmín.
Amen. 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 Amen.
Fò sókè, pariwo fáyà yà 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 yà.
Fire.
Òwe méjì lolúwa pa fún mi.
The Lord gave me two proverbs.
Ẹlẹ́ẹ̀kínní la fi gbàdúrà yẹn.
The first one we just prayed.
Ẹlẹ́ẹ̀kejì ni àwọn ìṣẹ̀lẹ̀ rere amáyọ̀kún.
Incident that make one joy to full.
Àwọn ìṣẹ̀lẹ̀ rere amáyọ̀kún.
Incident that cause one joy to full.
Ó ti ní ayọ̀.
You have joy.
Ṣùgbọ́n àwọn ìyanu kan tún wá ṣẹlẹ̀ tó jẹ́ kí ayọ̀ yẹn pọ̀.
And that make your joy to be at the fullest.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Ẹ̀ẹ̀kan péré la máa gbàdúrà yẹn.
We only pray it once.
Wà ní bàbá mi o.
My Father,
Àwọn ìṣẹ̀lẹ̀ rere amáyọ̀kún
great occurrences that will make my joy full in this year.
nínú ọdún yìí, Olúwa darí rẹ̀ sílé mi.
Lord, direct them to my home.
Óyá, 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 gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, incident that is in this year.
Àwọn ìṣẹ̀lẹ̀ rere amáyọ̀kún èyí tó wà nínú ọdún yìí, Olúwa darí rẹ̀ sílé mi.
Make my joy full.
Darí rẹ̀ sí ọ̀dọ̀ àwọn ọmọ mi.
Direct them to my children.
Darí rẹ̀ sí ọ̀dọ̀ aya mi.
Direct them to my wife.
Àwọn ìṣẹ̀lẹ̀ rere amáyọ̀kún, Olúwa darí rẹ̀ sí mi.
Incident that will make my joy full. Lord, direct them to me.
Ayé mi ti ṣetán.
My life is ready.
Ẹ̀yin ìṣẹ̀lẹ̀ yìí, ẹ wá mi rí.
This incident, Locate me.
Ẹ wá mi rí.
Locate me.
Ògo ni forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bó bá rí àmín mẹ́ta ṣe.
If your amen can be three.
Bí ọdún yìí ti ń lọ díẹ̀díẹ̀ báyìí, àwọn ìṣẹ̀lẹ̀ rere amáyọ̀kún tó wà nínú ọdún yìí,
As this year is coming to an end, incident that will make your joy full,
Olúwa yóò darí rẹ̀ sílé rẹ̀.
Lord will direct them to your home.
Àmín. Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Fi ìyanu mi pọ̀tá lẹ́nu mọ́, apá kìíní.
Use my miracle to silence my enemy, part one.
Fi ìyanu mi pọ̀tá lẹ́nu mọ́.
Use my miracle to silence my enemy, part one.
Tàbí kó o sọ pé Olúwa jẹ́ kí kẹ́kẹ́ pamọ́ àwọn ọ̀tá mi lẹ́nu.
Lord, let my testimony silence my enemy.
That is it. Let my miracle silence my enemy. Àkọlé iṣẹ́ ìránṣẹ́ tàárọ̀ yìí nìyẹn.
That is what we are working on this morning.
Fi ìyanu mi pọ̀tá lẹ́nu mọ́, Olúwa.
Lord, let my miracle silence my enemy.
Apá mẹ́ta ni àdúrà yẹn máa pín sí.
It is of three parts,
Ọ̀sẹ̀ 3 la máa fi gbà á.
and we are praying for 3 weeks.
Èyí ni alákọ̀ọ́kọ́ rẹ̀.
Today is the part one.
Màá rọ̀ ẹ́ kó o má miss àwọn tó kù.
I will beseech you not to miss the rest.
Iṣẹ́ Àpọ́sítélì orí 9 ẹsẹ̀ 7.
The book of Acts 9.
Gbogbo wa la máa ṣí Bíbélì wa síbẹ̀ yẹn. Ìṣe àwọn Àpọ́sítélì orí 9, ẹsẹ̀ ìkeje rẹ̀.
Book of Acts 9, verse 8.
Ó kà báyìí pé, àwọn ọkùnrin tí wọ́n sì ń bá a re àjò dúró,
And read thus. And those men that rose with him
kẹ́kẹ́ pamọ́ wọn lé ẹnu.
were silent.
No, no, no. They were speechless.
They were speechless.
Are you reading King James?
Yes, sir.
Mo máa bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo fẹ́ kẹ́ ẹ fi ọ Bíbélì yín kẹ́ ẹ máa bá mi kà á lọ bí mo ti ń kà á. Àwọn ọkùnrin tí wọ́n ń bá a re àjò dúró,
And the men journey with him stood
kẹ́kẹ́ pamọ́ wọn lé ẹnu.
Speechless, were speechless.
Wọ́n gbọ́ ohùn náà,
Hearing a voice, but seeing no man.
ṣùgbọ́n wọn kò rí ẹnìkan. Àwọn ọkùnrin tó ń bá a re àjò dúró,
Those men were journey with me stood, Were speechless.
kẹ́kẹ́ pamọ́ wọn lẹ́nu. Lọ́dún yìí, àwọn ìyanu tí Ọlọ́run máa ṣe nínú ayé rẹ,
This year, those miracles the Lord will do in your life,
tí kẹ́kẹ́ máa fi pamọ́ àwọn ọ̀tá rẹ lẹ́nu, Olúwa yóò ṣe é fún ọ bẹ́ẹ̀.
I will make your enemies speechless. The Lord shall do it for you.
Tó bá ní kẹ́kẹ́ pamọ́ wọn lẹ́nu, ó túmọ̀ sí pé wọn ò lè sọ̀rọ̀.
But they say they are speechless. It means they are speechless.
Wọ́n rí wọn ò mọ ohun tó máa fi ṣàpèjúwe ẹ̀.
They don't know how to describe it.
They cannot describe that God that has blessed you.
Wọn ò mọ bó ṣe máa júwe Ọlọ́run tó ti bùkún fún ẹ.
Wọ́n tiẹ̀ mọ tán lè sọ lórí ọ̀rọ̀ rẹ.
They don't even know what to say about your case.
Irú ìyanu bẹ́ẹ̀ Ọlọ́run yóò ràn sí ọ.
Such miracle the Lord shall release to you.
Ọ̀rọ̀ tí mo mú jáde yà ń sọ nípa ọkùnrin kan tá à ń pè ní Sọ́ọ̀lù.
We are talking about a young man named Saul.
Apànìyàn ni.
He is a killer.
Àwọn tó dẹ̀ ń gbógun tì ní àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ìhìnrere.
He killed those people that preach the gospel.
Ó lọ gba àṣẹ lọ́wọ́ olórí àlùfáà.
He went to receive authority from the priest.
Ó ní ẹ fún mi ní ìwé láti lọ sí Damascus.
Give me license to Damascus.
Ó ní tóun bá rí ẹnikẹ́ni
If I found anyone
tó wà ní ọ̀nà yìí, ta ló ń kà fún mi verse 2?
Ó béèrè ìwé lọ́wọ́.
Ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Ó dájá àkàlẹ́ láti ẹsẹ̀ kínní kó lè yé wa.
rẹ̀ sí àwọn sínágọ́gù.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù, ó mí ẹ̀mí ìkìlọ̀.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù, Ó mí ẹ̀mí ìkìlọ̀. Sọ́ọ̀lù yẹn ló padà wá di Paul o.
It was Saul who was left, who is now Paul.
Ṣùgbọ́n nígbà tó sì jẹ́ Sọ́ọ̀lù, iṣẹ́ burúkú tí Sátánì lò fún rẹ̀.
But while he was Saul, Satan was using for terrible assignments.
Yes, verse 1.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù, ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù, ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Ẹni bá lóun yóò pa ọ́ lọ́dún yìí, ikú yóò pa á sọnù.
He says he will kill you, death will kill them up.
Yes.
Ó tọ̀ olórí àlùfáà lọ.
Ó tọ̀ olórí àlùfáà lọ.
Ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damascus.
Ó wá béèrè lọ́wọ́ rẹ̀ sí Damascus, sí sínágọ́gù pé
Sí àwọn sínágọ́gù pé bí òun bá rí ẹnìkan tí ń bẹ ní ọ̀nà yìí.
Ó ní tá a bá rẹ́nikẹ́ni tó ń gbé aago káàkiri, tó ń lago pé ẹ yí padà, Jésù ń bọ̀, fún mi ní àṣẹ láti pa wọ́n.
When anyone say repent, Jesus is coming. Give me authority to kill.
Àwọn ọmọ ẹ̀yìn Jésù yẹn rán mi sí wọn láti lọ mú wọn wá.
Send me to kill.
Ó ní mo máa dè wọ́n.
Say, I will bind them.
Olórí àlùfáà ló lọ bá o.
He went to go and meet the head of the priest.
Àwọn tí tá a rò pé a jọ ń gbé Bíbélì.
Those who thought we are preaching the gospel together.
Ó dẹ̀ fún ní àṣẹ yẹn.
They gave him authority.
Ẹni tí wọ́n gbé iṣẹ́ ayé rẹ̀ lé lọ́wọ́ lọ́dún yìí lẹ́ẹ̀kan sí.
Anyone your life assignment that is given to That last year you were not successful.
Pé lọ́dún tó kọjá ò rí mú. Lọ́dún yìí àtúnrán.
That this year you are Such personality.
Irú ẹ̀dá bẹ́ẹ̀. Akọ̀sẹ̀ á ṣubú dànù.
They shall fall.
Akọ̀sẹ̀ á ṣubú dànù.
They shall fall.
Ẹ jókòó. Yes.
Ìbá ṣe ọkùnrin tàbí obìnrin.
Ìbá ṣe ọkùnrin Bẹ́ẹ̀ni.
Kí òun lè mú wọn ní dídé wá sí Jerusalem.
Ní dídè, kì í ṣe dídé, ní dídè kó wọn, ó ní màá dè wọ́n, màá dẹ̀ gbé wọn wá sí Jerusalem.
Ní dídè,
Yes.
Ó sì ṣe bí ó ti ń lọ.
Ó ṣe Bó ṣe gba àṣẹ yẹn tó wá bẹ̀rẹ̀ sí ní lọ.
Ó sì súnmọ́
Kí ló fẹ́ lọ ṣe?
What is about to go and do?
Ó fẹ́ lọ pààyàn.
He went to go and kill.
Ah, ẹni tí wọ́n rán láti da ọ̀nà rẹ rú lọ́dún yìí.
Anyone sent to mar your path this year.
Kó tó dé ọ̀dọ̀ rẹ, ikú àti mú un lọ.
Before they get to your place, death shall swallow them.
Ẹni tí wọ́n rán pé kó da ọ̀nà àwọn ọmọ rẹ rú lọ́dún yìí.
Anyone sent to mar your children this year,
Kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ikú á ṣí lọ́wọ́.
death shall stop them.
Bí ó ti ń lọ ní ẹsẹ̀ kẹta.
As he goes,
Ó sì súnmọ́ Damascus.
Ó wá súnmọ́ Damascus tó ń lọ gangan.
Lójijì láti ọ̀run wá.
Lójijì. Ẹnìkan pariwo pé lójijì.
Suddenly,
Ẹ sọ̀sọ́ pé lójijì.
Suddenly.
Lójijì yẹn, bọ́lá ń ṣe máa dá sọ̀rọ̀ rẹ lọ́dún yìí ni.
That is how God will intervene to your case this year.
Lójijì, kí ló ṣẹlẹ̀?
Ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ yí ká.
Ìmọ́lẹ̀ mọ́lẹ̀ yìí ká. Yes.
Ó sì ṣubú lulẹ̀.
Sọ́ọ̀lù ṣubú lulẹ̀. Gbogbo ọ̀tá tó ń lépa rẹ lọ́dún iṣẹ́.
Every enemy pursuing this year, they shall fall before you.
Wọ́n máa ṣubú lulẹ̀ níwájú rẹ. Ẹni tó ń lépa iṣẹ́ rẹ pé òun fẹ́ ba iṣẹ́ yẹn jẹ́.
Anyone pursuing your job to destroy you,
Wọ́n á ṣubú níwájú rẹ.
they shall fall before you.
Ẹ ka díẹ̀ sí ká lọ gbàdúrà.
Read.
Ó sì ṣubú lulẹ̀.
Ó ṣubú lulẹ̀.
Ó gbọ́ ohùn tí ó ń fọ̀ sí pé.
Ó gbọ́ ohùn tó fọ̀ sí pé.
Saul.
Lọ́dún yìí, ọ̀tá máa gbóhùn Ọlọ́run rẹ.
This year, the enemy shall hear the voice of the God.
Yes.
Saul.
Sọ́ọ̀lù.
Saul.
Sọ́ọ̀lù.
Èéṣe tí wọ́n fi ń ṣe inúnibíni sí mi?
Sọ́ọ̀lù kọ́ ló wà ń bẹ̀, Sọ́ọ̀lù. Ẹ pè dáadáa.
Sọ́ọ̀lù.
Ẹ English ni Saul. Èdè tiwa tí ẹ má gé èdè wa kúrú. Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù. Èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ẹni bá fìjà lọ lọ́dún yìí, á ríjà Ọlọ́run.
Anyone who wants to avenge you will see the wrath of God.
Ẹni bá fìjà lọ, á ríjà Ọlọ́run.
Anyone who wants to fight you shall see the wrath of God.
Ẹni bá fogun lọ, àwọn ogun ọ̀run á kọlù.
Host of heaven shall smite them.
Yes.
Ó sì wí pé.
Lójú kan náà, torí pé ó ti rí ìmọ́lẹ̀, kò rí ìmọ́lẹ̀ tẹ́lẹ̀ ló ṣe ń ṣe tó ń ṣe.
He has not seen light before. That is why he was
Fúnra rẹ̀ ló wá béèrè pé ta ni ìwọ Olúwa? Ta ló sọ fún pé Olúwa ló ń bá sọ̀rọ̀?
Who told him that that is God?
Yes.
Ìwọ ta ni?
Ó ní ìwọ ta ni?
Olúwa.
Olúwa.
Olúwa sì wí pé.
Olúwa sì wí pé.
Èmi Jésù ni.
Èmi Jésù ni.
Ẹni tí wọ́n ṣe inúnibíni sí.
Ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí.
Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún.
Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún.
Ó sì wárìrì.
Wo lọ́dún yẹn, ní bá nawọ́ ogun sí ọ, ó tàpá sẹ́gun.
Anyone who send about
Ẹni bá fogun ja iṣẹ́ rẹ, ó tàpá sẹ́gun.
Praise to heaven.
Ọlọ́run yóò sì ṣe ìdájọ́ rẹ̀.
God shall judge them.
Tẹ́ bá ti dé ẹsẹ̀ keje, kẹ́ dánu dúró.
Ó sì wárìrì.
Sọ́ọ̀lù wárìrì.
Ẹnu sì yà á.
Ẹnu yà á.
Ó ní Olúwa.
Ó ní Olúwa.
Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe?
Kí ló fẹ́ kémi kó ṣe?
Olúwa sì wí fún un pé.
Olúwa sì wí fún un pé.
Dìde.
Dìde.
Kí o lọ sí ìlú náà.
Kí o lọ sí ìlú náà.
A ó sọ fún ọ lóhun tí ìwọ
A ó sọ fún ọ lóhun tí ìwọ yóò ṣe. Ẹsẹ̀ keje.
Àwọn Ọkùnrin tí wọ́n sì ń bá re àjò dúró.
Òun nìkan kọ́ ló ń lọ, àwọn kan wọ́n ń tẹ̀lé. Àwọn yẹn náà ń kọrin tẹ̀lé. Bọ́wọ́ bàtà aláṣejù pípa ni ẹ̀ pa káàárọ̀ ń jọba gbígbé gbẹgbẹgbẹ lórí tiẹ̀ náà ń wú ló ń wú. Ẹnikẹ́ni tó bá lùlù ogun fún ọ lọ́dún yìí, òun ló máa jó sí ìlú náà.
Anyone who He shall dance to the beat.
Bá ṣe ń kí lórí ẹ̀ ń wú ló ń gbé ìdàdí sókè. Bọ́wọ́ bàtà aláṣejù pípa bẹ́ẹ̀ àfi bẹ́ẹ̀ ní pé Ṣàngó.
As if it was
Ṣùgbọ́n lójijì tí wọ́n rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹ̀rù bà wọ́n.
Suddenly they saw what happened. They were terrified.
Bíbélì wípé àwọn ọkùnrin tí ń bá rẹ àjò,
The Bible said men who were journeying with him, they stood.
wọ́n dúró. Kí ló ṣẹlẹ̀?
Kẹ́kẹ́ pa wọ́n lé
Kẹ́kẹ́ pa mọ́ wọn lé ẹnu.
They were speechless.
They became speechless.
Oh, no one
Orin tí wọ́n ń kọ wọn ò lè kọ mọ́.
They could not even sing again.
Orin ogun tí ọ̀tá ń kọ lòdì sí ọ yẹn, ó máa dákẹ́ lọ́dún yìí.
It shall be silent this year.
Yes.
Wọ́n gbọ́ ohùn náà.
Wọ́n gbọ́ ohùn náà lóòótọ́.
Ṣùgbọ́n wọn kò rí ẹnìkan.
Wọn ò rí ẹnìkan ṣáájú ẹnìkan dìde.
Rise before somebody.
Ọlọ́run dẹ̀ fi ìyanu yẹn pa wọ́n lẹ́nu mọ́.
God silenced them with that miracle.
Tó o bá délé, lọ ka Acts chapter 9 yẹn dáadáa.
If you get home, study that very well.
Níbẹ̀ yẹn lọ́lọ́run ti dìde tó bẹ̀rẹ̀ sí gbèjà àwọn ọmọ ẹ̀yìn Jésù.
That was where God stood up, began to
Ọlọ́run gbèjà àwọn àpọ́stẹ́lì.
God began to fight for the apostles.
Ìyanu tó ṣẹlẹ̀ yẹn, ó dẹ̀ fi pa ogun yẹn lẹ́nu mọ́.
He used it to silence that battle.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
My Father, I thank you that suddenly this year, you will use a miracle to visit.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé lójijì lọ́dún yìí, wàá fi ìyanu rẹ bẹ ayé tèmi náà wò. Ó yá, gbàdúrà. Ẹ sọ̀rọ̀.
Pray.
Bàbá mi o.
My Father, Lord, I thank you that suddenly this year,
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé lójijì lọ́dún yìí, ó fi ìyanu rẹ bẹ ayé tèmi náà wò.
your miracle is to visit my life.
Ó fi ìyanu rẹ bẹ ayé tèmi náà wò.
Your miracle to visit my life.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wọ́n fẹ́ kó múra ẹsẹ̀ kejì ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn, ó ní ó sì lọ béèrè ìwé.
Said he went to acquire
Ó lọ béèrè àṣẹ lọ́wọ́ olórí àlùfáà.
authority from the head priest.
Ìyẹn ni pé ó lọ béèrè àṣẹ.
It means he seek for authority.
Ṣáà fún mi láṣẹ kí n bà tàwọn èèyàn yẹn jẹ́.
Just give me authority to kill.
Wọ́n dẹ̀ fún ní àṣẹ.
And they gave him the authority.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Olúwa, ta ló lọ gba ìrànlọ́wọ́ lọ́dọ̀ òkùnkùn?
Lord, who has gone to seek assistance from darkness?
Ta ló lọ gba àṣẹ níjọba òkùnkùn láti bà tèmi jẹ́ lọ́dún yìí?
Who has gone to seek authority from kingdom of darkness? To destroy me this year.
Olúwa, finá ṣe ìdájọ́ rẹ̀.
Lord, judge them with your fire.
Ó yá, àdúrà, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Ta ló lọ gba ìrànlọ́wọ́ lọ́dọ̀ òkùnkùn láti bà tèmi jẹ́ lọ́dún yìí?
Who has gone to seek help from darkness? To destroy me.
Ta ló lọ gba ìrànlọ́wọ́?
Who has gone to seek help?
Ta ló lọ gba àṣẹ òkùnkùn láti bà tèmi jẹ́?
Who has gone to seek authority of darkness? To destroy me.
Olúwa, ṣèdájọ́ rẹ̀.
Lord, judge them.
Olúwa, ṣèdájọ́ rẹ̀.
Lord, judge them.
Olúwa, ṣèdájọ́ rẹ̀.
Lord, judge them.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yes.
Aha.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Ẹ gbà dáadáa.
Pray very well.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ dúró náà, nígbà tó gba àṣẹ yẹn tán, kí ló wá ń ṣe?
What is seek for the authority? What did he do?
Ó wá ń wá àwọn ọmọ lẹ́yìn Jésù káàkiri.
He was seeking for the disciples of Jesus.
Olúwa, ta ló ń fi ogun wá mi kiri nínú ọdún yìí?
Who is looking for me with battle this year?
Ẹ̀yin ogun ọ̀run, ẹ pàdé rẹ̀.
Host of heaven, look that person.
Ó máa kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Ta lẹni tó ń fi ogun wá mi kiri nínú ọdún yìí?
Who is looking for me with battle this year?
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ó yẹ pàdé rẹ̀ lọ́nà.
Locate them.
Ó yá, àdúrà. Bàbá mi o.
My Father.
Ta ló ń fi ogun wá mi kiri nínú ọdún yìí?
Who is looking for me with battle this year?
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ fogun yín pàdé rẹ̀ lọ́nà.
Meet them with your battle this year.
Ẹ fogun yín pàdé rẹ̀ lọ́nà.
Meet them with your locate them with your battle.
Ṣé àdúrà lóbìnrin yìí gbà?
Are you praying at all?
Ẹ fogun yín pàdé rẹ̀ lọ́nà.
Locate them with battle.
Fogun yín pàdé rẹ̀ lọ́nà.
Locate them with your battle.
Yes.
Aha.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Lọ́wọ́ akíkanjú kan nínú àdúrà, kó di ọwọ́ rẹ̀ méjèèjì mú.
Pick a prayerful neighbor and hold the two hands.
Wà á kígbe.
Shout.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Akíkanjú kan lẹ́ni tó dì mú yẹn lọ mẹ́lòmíì.
That your neighbor is not brave enough.
Kò ní ná.
He is fireless.
Àbó máa gbéná sí lára. Mi ọwọ́ ẹ̀ pariwo fáyàyàyàyàyà. Ó ti gba iná agbára báyìí. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Ta lẹni tó ń fogun wá ọ kiri nínú ọdún yìí?
Who is looking for you with battle this year?
Àwọn ogun ọ̀run yóò fogun ọ̀run pàdé rẹ̀.
Host of heaven shall smite them in battle.
Oya àdúrà. Màbó seketeri mo sanda.
Yes.
Ìkàtà yẹ́rì mo sanda ní kabo.
Ah.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Yes.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ pàdé rẹ̀ lọ́nà.
Host of heaven locate them.
Ẹ pàdé rẹ̀. Ẹ pàdé rẹ̀.
Smite them. Smite them.
Ẹ pàdé rẹ̀.
Smite them.
Ẹ pàdé rẹ̀. Ẹ pàdé rẹ̀.
Smite them.
Ẹ pàdé rẹ̀.
Smite them.
Ẹ pàdé rẹ̀.
Smite them. Smite them.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ fẹ́ ní ẹ sílẹ̀ kẹ́ kọjú sí mi.
Face here.
Ó ní bí ó ti ń lọ lọ́nà, lójijì, ìmọ́lẹ̀ sì mọ́ sí i.
As he was going, suddenly light came upon him.
Ìyẹn ni pé kó tó mú ìpinnu rẹ̀ yẹn ṣẹ,
It means before his mandate come to pass, God comes the plan.
Ọlọ́run dẹ̀ tú ìpinnu yẹn ká. Ẹ fi ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Bí àdúrà yìí ṣe ń jáde, ẹ máa fi tara gbà á.
As the prayers are coming, pray.
Wá ní Olúwa, lọ́dún yìí,
Lord, this year,
kí ọ̀tá tó mú ìpinnu ibi rẹ̀ ṣẹ lórí ayé mi,
before the evil plan of the enemy come to pass in my life,
kí ọ̀tá tó mú ìpinnu búburú rẹ̀ ṣẹ lórí èmi àti ẹbí mi,
before the evil plan of the enemy come to pass in my family,
Olúwa, finá àti àrá tú wọn ká.
Lord, with your fire thunder, scatter them.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
My Father, Lord,
Olúwa, kí àwọn ọ̀tá mi kí wọ́n tó mú ìpinnu búburú wọn ṣẹ lé mi lórí, lé àwọn ọmọ mi lórí, lé iṣẹ́ ìránṣẹ́ mi lórí, Olúwa, tú wọn ká.
before my enemy, an evil plan comes to pass in my life, over my children, over my ministry, Lord, scatter them.
Olúwa, tú wọn ká.
Scatter them.
Olúwa, tú wọn ká.
Scatter them.
Olúwa, tú wọn ká.
Scatter them.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ máa tún àdúrà yẹn gbà o.
Who repeats that prayer.
Torí pé ká ní Ọlọ́run ò dá sí ni,
If God has not intervened, Saul could have killed many of them.
Sọ́ọ̀lù á ti pa ìmọ̀ye wọn. Sọ pé ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Sọ̀rọ̀, ètekéte kò lè dúró.
Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró.
Ìmọ̀kímọ̀ o.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ.
Lórí ayé mi.
Ètekéte kò lè dúró.
Kò lè dúró.
Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró.
For the last time, lóhùn òkè.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ.
Kò máa gbọ́dọ̀ jọ o.
Ètekéte kò lè dúró.
A ní kò lè dúró.
Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró.
Ó yá, torí Olúwa lèmi bá dúró.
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 Ìlérí Olúwa lèmi bá dúró.
Torí Olúwa lèmi bá dúró.
Amen. Àdúrà wa kú mẹ́ta.
Three prayers to pray.
Ṣùgbọ́n jẹ́ á tún ìta àgbà yẹn gbà.
But let's repeat that prayer.
Olúwa, lọ́dún yìí, kí ìpinnu búburú ọ̀tá tó ṣẹlẹ̀ mi àti ẹbí mi lórí,
Lord, this year, before the evil plan of the enemy comes to pass in my life, Lord, with your fire and thunder,
Olúwa, finá àti àrá rẹ tú wọn ká. Ẹ sọ ní àdúrà, orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, kí ìpinnu búburú ọ̀tá kó tó ṣẹlẹ̀ mi àti ẹbí mi lórí, Olúwa, finá àti àrá tú wọn ká.
Lord. Before the evil plans of the enemy come to pass in my family, Lord, with your fire, scatter them.
Olúwa, tú wọn ká.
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 Scatter them.
Jésù Olúwa wa.
Jesus alone.
Sọ́ọ̀lù ti fọ́nu.
Saul has bragged.
Ó ti boast gan.
He has boasted enough.
Màá dè wọ́n, máa mú wọn wá síbí.
I will tie them and bring them here.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ẹsẹ̀ karùn-ún yẹn, ẹsẹ̀ kẹrin yẹn, nígbà tí ìmọ́lẹ̀ mọ́lẹ̀ sí, Bíbélì wípé ó sì ṣubú lulẹ̀.
But if you check verse 5, verse 4, when the light came upon the Bible said he fell.
Ogunkógun tó bá dìde sí mi lọ́dún yìí,
Every battle that wants to avenge me this year, Lord, let it fall suddenly.
Olúwa, jẹ́ ó ṣubú lójijì. Óyá, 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 gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ogunkógun tó bá dìde sí mi nínú ọdún yìí, Olúwa, jẹ́ ó ṣubú lójijì.
Every battle that wants to avenge me in this year, Lord, let them fall suddenly.
Lójijì, jẹ́ wọ́n ṣubú.
Suddenly let it fall.
Lójijì, jẹ́ wọ́n ṣubú.
Suddenly let it fall.
Lójijì, jẹ́ wọ́n ṣubú.
Suddenly let it fall.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹsẹ̀ keje yẹn, àdúrà méjì ni mo fẹ́ pè mẹ́.
Two prayers to pray from verse 7.
Ó ní àwọn ọkùnrin tí wọ́n sì ń bá rìn àjò dúró.
And men which journey with him stood speechless.
Kẹ́kẹ́ pa mọ́ wọn lẹ́nu. Àwọn ọkùnrin yẹn ni àwọn tí wọ́n ń fi ọgbọ́n kún ọgbọ́n Sọ́ọ̀lù.
There are men who are adding more wisdom to Saul.
Àwọn ni wọ́n ń fi iná kún iná ẹ̀.
They are the one who are strengthening Saul.
Wá sọ pé, Olúwa, àwọn agbọ̀rọ̀dùn
Say, Lord, those counselors
tí wọ́n fi ọgbọ́n kún ọgbọ́n ọ̀tá mi.
that is giving my enemy more wisdom.
Olúwa, sọ wọ́n di ọ̀tá ara wọn.
Lord, make them their enemy.
Ó yá, àdúrà, orúkọ Jésù. Ẹ sọ̀rọ̀.
Pray.
Àwọn agbọ̀rọ̀dùn tó ń fi ọgbọ́n kún ọgbọ́n ọ̀tá mi.
Those counselors adding wisdom to my enemy.
Àwọn olùrànlọ́wọ́ ọ̀tá mi.
The helpers of my enemy.
Ó yá, sọ wọ́n di ọ̀tá ara wọn.
Make them their enemy.
Àti ọ̀tá mi.
Make them my enemy.
Àti àwọn tó ràn án lọ́wọ́.
Make them their enemy.
Sọ wọ́n di ọ̀tá ara wọn.
Make them their enemy.
Sọ wọ́n di ọ̀tá ara wọn.
Make them enemy to themselves.
Sọ wọ́n di ọ̀tá ara wọn.
Enemy to themselves.
Ibi tí ọ̀tá mi ti lọ ń gbàgbára.
Where my enemy seek power.
Sọ wọ́n di ọ̀tá ara wọn.
Make them their enemy.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa. Ó ní kẹ́kẹ́ sì pamọ́ wọn lẹ́nu.
They were speechless.
Ẹ̀ẹ̀kan ló máa gbàdúrà yẹn, ibi tá a sì máa dúró lọ́sẹ̀ yìí nìyẹn.
Once to pray, so we'll run it up.
A tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún apá kejì.
We'll meet next week for part two.
Olúwa, nínú ọdún 2020 yìí.
Lord, year 2020.
Ìyanu tí ń pa ọ̀tá lẹ́nu mọ́.
Miracle that silent enemies.
Olúwa, tètè ṣe nínú ayé tèmi náà.
Lord, on time.
Ó yá, àdúrà. Bàbá mi o.
My Father.
Olúwa, ní ọdún 2020 yìí.
Year 2020.
Ìyanu tó ń pa ọ̀tá lẹ́nu mọ́.
Miracle that will silence my enemy.
Olúwa, tètè ṣe nínú ayé tèmi náà.
Lord, do it for me in my life.
Olúwa, tètè ṣe.
Lord, do it in my life.
Àwọn ìyanu wo ni?
What are those miracles?
Máa béèrè.
Ask of it.
Ìyanu wo ni?
What miracle?
Béèrè.
Ask of it.
Tètè ṣe bí ọba láyé mi, olùgbàlà.
Lord, speedily manifest it in my life.
Tètè ṣe bí ọba láyé mi, Jésù mi o.
Speedily manifest it in my life.
Kọ̀tá má ba béèrè wípé kò tán nídìí mi.
Those miracles that will silence my enemy.
Tètè ṣe bí ọba láyé mi, olùgbàlà.
Speedily manifest it in my life.
Ìyanu tí ó pa ọ̀tá lẹ́nu mọ́.
Miracle that will silence my enemy.
Tètè ṣe nínú ayé mi, Olúwa.
Lord, speedily manifest it in my life.
Tètè ṣe nínú ayé mi, Olúwa.
Speedily manifest it in my life.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ rẹ méjèèjì kó máa ṣe àmín.
Stretch forth your two hands and say amen to this.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
In the mighty name of Jesus.
Nípa agbára tó pàdé Sọ́ọ̀lù ní Damascus.
By the power that encountered Saul in Damascus.
Nípa agbára tó mú ìmọ́lẹ̀ mọ́ sí i lára.
By the power that reigneth in his life.
Nípa agbára tó yí ìmọ̀ búburú tí Sọ́ọ̀lù ní padà.
By the power that stopped evil plans of Saul.
Nípa agbára tó gbèjà àwọn àpọ́sítélì láì mọ̀, àwọn gan ò mọ̀ pé ẹnìkan ń gbèjà wọn.
By the power that avenged for the
Agbára Ọlọ́run yẹn kó bá ọ rìnrìn àjò ọdún yìí.
That power journey with you.
Agbára Ọlọ́run yẹn kó bá ọ rìnrìn àjò ọdún yìí.
Let the power journey with you.
Kí ìpinnu ọ̀tá tó ṣẹlẹ̀ ọ lórí.
Before the plans of the enemy come to pass your life.
Kó tó ṣẹlẹ̀ iṣẹ́ rẹ lórí.
Before it come pass to your job.
Kó tó ṣẹlẹ̀ àwọn ọmọ rẹ lórí.
Before it comes to life of your children.
Ó ní Ọlọ́run wa iná ajónirun ni.
Our God is a consuming fire.
Ọlọ́run iná ajónirun.
The God is consuming fire.
Ó yá, kó finá tú wọn ká bẹ́ẹ̀.
Scatter them with the fire.
Bí a ti gbà á ládùúgbà, mo tún sọ o.
As we pray, I say this.
Àwọn ìṣẹ̀lẹ̀ abaniláyọ̀jẹ́.
Incident that destroys one joy.
Bó o ti rìnrìn àjò rẹ lọ lọ́dún yìí, kò ní mọ̀nà ilé rẹ̀.
As you embark in your journey this year, it will not know your home.
Kò bá wá rí àmín 21 ṣe ṣáájú ẹnìkan.
If your amen can be in 21, year 2020, continuous progress, daily progress, daily assistance,
Lọ́dún 2020, oore àfẹsẹ̀lùsẹ̀, ìyanu ojoojúmọ́, ìrànlọ́wọ́ ojoojúmọ́, ìyanu tí ń pa ọ̀tá lẹ́nu mọ́.
Miracle that silence your enemy.
Olúwa, ṣe nínú ayé rẹ̀.
The Lord do it in your life.
Pariwo fire.
Shout fire.
Ẹ jẹ́ Jẹ́ ká mú ọrẹ wa jáde fún Ọlọ́run.
Our offering.
Mi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín.
Let's send forth this prayer to our relative
Fún ìrànlọ́wọ́ àdúrà.
For help in prayer.
Ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
You can call on this number 080 238 126 85.
Ìjọ wa, The African Church, St Peter's Blessed Parish, ní àdúrà yìí ti ń jáde.
Our church is named the African Church and Peter Prince Parish.
Ní nọ́mbà 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
Suited at number 30 Alágbègbà Street. Off Capitol Road, Agege.
Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́ lórí Facebook,
You want to join our daily prayers?
ẹ forúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
Send forth your name at Yoruba Prayer Team.
Tàbí kẹ́ lọ sí péjì wa, Wákàtí Ìtúsílẹ̀.
Or go to our page type Wakati Itusile.
Bákan náà, ẹ lè máa gbádùn àdúrà yìí lórí YouTube.
You want to enjoy our prayers on YouTube?
Kẹ́ lọ sórí YouTube, kẹ́ subscribe sí Pastor Túndé Bámigbóyè.
Go to YouTube and subscribe to Pastor Tunde Bamigboye.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ tó máa ṣàmì mẹ́ta yìí, ìró ayọ̀ máa dún nínú ilé rẹ̀.
Till next week. You have to say three amen. Good news shall roll in your home.